Uncle Yomi.
À ń ṣe pẹ̀lú.
Ẹ pẹ̀lẹ́, uncle mi, ẹ wà lórí live chat. Ṣé ti ṣe tán níbi tẹ́wà yẹn?
Ẹ mo ti ṣe tán.
Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ má bínú. Ẹ ti ṣe ẹ ọ́n ní home page yín wálẹ̀. Ṣé ti rí ẹ ti rí?
Ẹ mo ti ṣí mi.
Ok, kí lórúkọ mi yẹn kán lè follow yín?
Yomi dot Fabi, Yomi Fabi backup. Tó bá ti rẹ́ni tí Yomi Fabi backup.
Yomi Fabiyi backup. Ṣé ń gbọ́?
Ẹ but Yomi dot Fabi backup.
Yomi dot Fabiyi backup. Ok, bọ́dá Yomi. Ok, ẹ sínú court àbí?
No, mo ti àmì sá lọ síbì kan ti ká lọ forí pamọ́ síbì kan.
Ok, ẹ sí ní court ìgbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀ àbí?
Mo wà ah, ẹ wo fídíò tí mo ṣe ní ah.
Ok, ẹ wà nínú court, ẹ witness gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Èwo ni ẹ mi ò wọnú kóòtù o, àbí láti dúró síta kí n control gbogbo àwọn èèyàn.
Àwọn crowd yẹn.
Ẹ mọ̀ pé pọ́s kiri ni tọ́ bá lọ bá tọ́ bá lọ jà ń ta ẹ̀ àbọ̀ ṣe nǹkan lẹ́yìn mi.
Bẹ́ẹ̀ni.
Orúkọ mi náà máa gbé mi náà máa gbé and then you know, the foundation will have problem.
Bẹ́ẹ̀ni. I know. But Yomi, ẹ ṣé gan. Please, I'm pleading to you all now. Go and follow his TikTok account, Yomi Fabiyi Backup. And please, please, he's not me tí bá wọn sọ̀rọ̀ látàná yẹn o, but please, he has done a very, very wonderful, great job. And he needs to be supported. He's using his fund. Ibi tá sí lè rí gbogbo àwọn evidence. If I was in Nigeria, I will do what Uncle Yomi is doing because kàmáńyàn ṣe yẹn mi ò like ẹ̀. Ṣé ń gbọ́ mi? So please, let's support him financially. He needs our support. Inú dúdú ló móríyá. Ṣé rí gbogbo orí burúkú tí gbogbo wọn ń ṣe yìí? He is a straightforward man. I've told you I've known him for a long time. Kò ní ọ̀ ní fajá pọ̀ bọ́ lọ fún wa. Please support him. Support him, please. He needs our support. Ẹni tó ń lọ káàkiri, tó lọ ń bá wa ṣe léyìí, tó lọ ń bá wa ṣe léyìí. Nǹkan tó jẹ́ kọ́lọ́pàá ṣe. Please, if you think he's doing a great job, which I know he's really doing, tó yẹ pé Ọlọ́run nìkan ló lè bá mi san wọ́n lẹ́san. Please support him. Uncle Yomi, mo rò bẹ́ẹ̀ wà nínú court, mo fẹ́ ní bí akẹwà bá wa tàn mọ́lẹ̀ sáwọn nǹkan ni, but wọ́n sọ pé ẹ̀sìn bẹ́ẹ̀.
No, court.
So ẹ wo náà, kí lẹ rí sí nǹkan tó ṣẹlẹ̀ lénìí ẹ, because ẹ̀sìn bẹ́ẹ̀ so ẹ.
Yeah, mo ṣàwẹ́gbò tọrọ.
Bẹ́ẹ̀ ni.
I will be straightforward with you. The cocoa of the matter is going to the coroner inquest. Government has been able to prove to you that àwọn ṣe àwọn kọ́ làwọn initiate coroner inquest. Ọlọ́pàá náà sọ fún yín pé àwọn kọ́ làwọn gbé lọ coroner inquest. Àwọn ti bàṣẹ́ débì kan. They were trying to pass a message. And it is because they thought it is one of those cases they can just let it go because Wọ́n not manipulate, but wọ́n rí pé àwọn tó wà ní case gangan, àwọn tó yẹ kó tọ̀ mọ́lẹ̀ gbogbo tó yẹ kó wọ́n rí pé even family, brother, uncle, wife, everybody, ọlọ́pàá ọdún òótọ́.
Manipulate, àbí?
The only òótọ́ tí ó kọ̀ kù ní pé a máa sọ pé ọlọ́pàá Nàìjíríà máa ń ṣiṣẹ́ ṣiṣẹ́ tó wọ́n fẹ́ ṣiṣẹ́. At a point tọ́lọ́pàá Nàìjíríà máa fẹ́ ṣiṣẹ́, wọ́n máa go, sometimes they will go rogue, they will apply torture, but ó ti dé stage ẹ pé wọn ò lè torture gba àwọn suspect. Tó bá yẹ pé ẹ fẹ́ kọ́ mú òótọ́ jáde láàrin ẹnì sọ́la, ẹ ọkọ̀ ní sọ fún yín ní, but ṣé ẹni tó gbọ́ mọ oṣù 5 dání náà máa lọ torture àbí lọ́ọ́ máa náà fẹ́ go gàgà? And then ibi tí wọ́n ti rò báwọn ti play smart, òun làwọn ti ń gbé òótọ́ ẹ̀ jáde, because at the end of the day, I was able to do my own discreet investigation. My life was at serious risk yesterday.
But Yomi, don't say a lot. You see these people, when you say a lot, they will strategize. They will go and I know how they work. So yeah, so when you are saying, ẹ máa sọ lọ.
Strategize, ẹ sọ pé wọ́n strategize. Nítorí pé gbogbo ibi tí ẹ ṣe ń wó òmù lómù, gbogbo ibi tó rò pé tí gbogbo yín ṣì sọ̀rọ̀ lọ, gbogbo yín ò lọbẹ̀. Wọ́n rí pé ẹ lọbẹ̀, wọ́n rí strategize pé kò jẹ́ ká máa dà wọ́n rú. Wọ́n kàn tún fún yín ní wọ́n kàn play mind game.
Okay, wọ́n lè ti sọ already. Okay, bọ́dá Yomi, ẹ wà open fún wa ń gbà, wọ́n lè ti sọ̀rọ̀. Ó yẹ bá wa sọ síta. Kí ló ṣẹlẹ̀ lánàá?
The kókó of the matter is this. Estate tí Mohbad ń gbé, if they are going to be honest, and I have to be honest with you, all of them, they have the same prototype building. Kọ́ náà ní gbogbo ẹ̀. Tí ẹ bá lè sọ pé kọ́ lọ, tá bá ṣí ilé méjì, mẹ́ta, mẹ́rin, ẹni pé the same thing ní gbogbo ẹ̀. Interior gbogbo ẹ̀, the same place ni wọ́n fi kámẹ́rà sínú ilé. Níta, the same place. Wọ́n lè jẹ́ kó yé mi wípé gbogbo àwọn cameras yìí kò ṣe inú ilé oníkálukú ló store sí.
Estate yẹn ní central storage. So gbogbo iṣẹ́ tó ń ṣe yìí, I am telling you on my honour, tá a bá wádìí dáadáa, they will have to question the head of the security and ẹni tó wà in charge of IT and CCTV of that estate. Ibẹ̀ ni wọ́n rò pé gbogbo yóò lè dé, because ọlọ́pàá máa débẹ̀, wọ́n á rí pé àwọn ò rí kámẹ́rà tó tọ́, because conduit ni àwọn tó wà nílé yẹn. Ẹni pé tó wà níta bí abẹ́ staircase yẹn náà níta ilé Mohbad, ẹni pé ẹ lè rí wáyẹ̀, conduit ni. So tó bá ti tú kámẹ́rà lọ, tó ti tú kúrò, ẹ lè rí wáyà tó wà nílé. Ipò tẹ bá rí tó wà nílé, wá lọ tú kámẹ́rà lọ. Tó bá béèrè lọ́wọ́ anybody tó wà nílé yẹn pé, "Madam, ọ̀rẹ́, uncle, níbo ni kámẹ́rà tó wà ń ta yẹn tá a bá tiẹ̀ rí sínú ilé, níbo ló ń store sí?" Wọn náà wò mọ̀. Ṣẹfẹ́ náà ẹ fẹ́ yí wọn lọ́rùn sọ pé kọ́ lọ́ mú wá ni. Ọlọ́pàá náà máa conclude lọ́kọ̀ ara wọn pé wọ́n ti palẹ̀ mọ́ gbogbo, wọ́n ti palẹ̀ mọ́ gbogbo ẹ̀ pé wọ́n tẹ̀ ti palẹ̀ mọ́ bí tí àti kámẹ́rà nílé o àti ibi tó ń store sí, because it's always a machine tó ní hard disk.
Kò sí kámẹ́rà.
Opinion a regular police officer nìyẹn pé ibẹ̀ ni wọ́n lè ti kó kúrò lẹ̀. So tí ẹ bá máa pa anybody nínú ilé yẹn, tẹ́ni wọ́n fi lè kó, wọ́n bí lè pé àfi táwọn máa lo àwọn ilé ìpa tó bá ti lọ sọ́sọ́ mi kọ́, ṣé káwọn máa wá nǹkan tí ò sọnù kiri ẹ tí you understand?
Meanwhile, nǹkan tẹ́ ẹ̀ sọ fún wa nísì pé general kìíní kámẹ́rà yẹn ó wà lọ́dọ̀ àwọn kọ̀ǹpútà estate yẹn tó máa ń record ẹ̀.
Exactly. That is what I was told. Tó bá jẹ́ irọ́ ni, bójú òótọ́ ni, we should go ahead and investigate. Ṣé ẹ get me? Ṣé ti understand? So ìyẹn la máa bẹ ìjọba àti ọlọ́pàá. Irú eléyìí sì, gómìnà ò gbọ́, ó lè má bọ̀. He doesn't know. The only ọ̀tọ̀ ni tí gómìnà tó máa sọ fún gómìnà.
Bọ́dá Yomi, ẹ jẹ́ kí n bi yín kankan. Ṣé ẹ lè bá wa dé ọ̀dọ̀ governor?
Kò síbi tí a lè dé. Gbogbo kíní ṣẹfẹ́ kò tọrọ, ẹ jẹ́ ṣàlàyé fún yín. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sòun. Àwa side bíi aláti fèèyàn mímọ̀ sọ̀rọ̀. Àwọn side ibẹ̀ yẹn, wọ́n ti hùwà àbàjẹ́ naturally gan. Tó bá ti ẹ̀rín anybody lónú gọ́ọ̀mẹ̀ntì, wọ́n máa lọ́ra ràn wọ́n lọ́wọ́ ni, bóyá tó lọ́kọ̀jọ wà. Ṣùgbọ́n tí àwọn máa ṣe ń jà yìí sìn, táwọn náà bá táwa ní èèyàn míì tó náà lágbára bẹ́yẹn, tá dẹ̀ sọ pé adé yìí náà gbà wá, ìyá ló fi jẹ wáyé. Tẹ́ni yẹn náà bá dúró tí tó ń fún gómìnà, tó ń fún president lọ́rùn, tó ń fún national security adviser lọ́rùn, wọ́n á pera wọn pé ṣé bẹ́ẹ̀ káwọn pípọ̀ máa fa wàhálà káàkiri ni. Nítorí pé lábẹ́ bó tilẹ̀ òkú orí fún yìí sòótọ́ fún yín, lára bí ta ti lè rí òótọ́ gidi tó máa sáré dá wa lóhùn, òun lèmi tí rò lọ́kọ́ ara mi sọ pé tí n bá sọ, tẹ bá dúró tì mí, but I'm ready to do it.
Ẹ sọ, àdúró tì yín. Kí lẹ fẹ́? Ẹ sọ ká gbọ́.
Tára bá ní èmi jù, ṣé ìgbọ́dọ̀ mi? Tára bá ní èmi jù, estate yẹn, irú ìpàdé ta ṣe ń wájú kóòtù yẹn, a máa protest against estate yẹn. A máa CDA wà bẹ́ẹ̀, gbogbo àwọn tó wà nílé yẹn, wọn ò lè sùn síbi kan náà, torí tó bá fi lè bò ohun tí ẹni tó bo eléyìí tinú ilé Mohbad tó bá máa ṣẹlẹ̀ nínú ilé wọn, bó ṣe máa bò ó nìyẹn. Ìdí tí gbogbo àwọn neighbor, àwọn tó ní lébẹ̀ yẹn àti neighbors àtàwọn tó ní lébẹ̀ kọ́ wò ó pé ẹdúró náà, tó bá jẹ́ pé lóòótọ́ ni Yomi Fabiyi sọ, tá lè jọ mọ̀ pé kámẹ́rà nínú ilé mi, central storage ló wà. Kámẹ́rà ní oníkọ̀ oníkàlùkù kọ̀ ní ntọ́ fi ń dàmọ̀. Gbogbo kámẹ́rà nílé oníkàlùkù wọn lò, eléyìí ló sọ síbi. Dájúdájú, tó bá jẹ́ pé lóòótọ́ ni kámẹ́rà nínú ilé Mohbad ṣiṣẹ́, ó ti ẹ̀ máa ṣiṣẹ́ ni. So nísìsiyìí tó dẹ̀ ti sọ́ọ̀sì, ẹ bá kó bá sọ estate wa lẹ́nu o. Ẹni ẹ ṣe security chairman CDA, ṣé ẹ rí gbogbo protest tó fẹ́ gbé wá síwájú ilé wa yìí? Ẹ tètè pé chief security àti IT guy, ẹ jọ kí lẹ mọ̀ ń pa ohun tó ṣẹlẹ̀. Ibẹ̀ lọ́ba ti ní pé àṣà ti fi ikú sọ ilé. So tó bá pa á mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe máa gbowó lẹ́yìn tẹ́ máa ṣe rè. Ó wá jẹ́ rọ́ ni, ojú òótọ́ ni. Táwọn bá tẹ́mi bá ti gbé protest lọ́bẹ̀, ṣé ẹ ti ni tí mo ti kọ́ sí council chairman, tí mo ti kọ́ fún DPO, wọ́n á mọ̀ pé òótọ́ ni mo sọ. Ok, mo ń parọ́ ni mo ṣáà ti gbé protest wá. Wọ́n ní kámẹ́rà àdúgbò Mohbad ṣiṣẹ́, wọ́n dẹ̀ lọ sọ central. Ibi tó máa kọ́ wọ̀ ní pé ṣé central àbí kò ṣe central? Wọ́n á ní ẹ kò yẹ kí n mọ̀ torí mi ò gbénu lé yẹn ní ìnílé bẹ̀. Tí mo dẹ̀ fi mọ̀ yẹn, ti mọ̀ pé dájúdájú lára àwọn ó ṣetán àti sòótọ́, kò fẹ́ fi estate yẹn kọ́ bá tiẹ̀ sọ pé estate àwọn ń bo mọ́dúrà àbí wọ́n fọ́ kọ́bà. Kí ni reason àwọn ṣe ṣerú ẹ̀? Tó bá ti lè gbà kírú ẹ̀ lọ, dájúdájú ó ń bọ̀ lọ́dọ̀ ọ̀rọ̀ àwọn nìyẹn. Ẹni tó wà ní kíní yẹn, ó máa ṣerú àwọn tó bẹ̀ bá ṣẹlẹ̀. Kí wọ́n á ní kí ni security ibi? As a matter of fact, ibi tí mo gbọ́ dé, tí mo ṣèwádìí mi dé, máa yẹn ń jẹ́ kó yé mi pé àníṣe Mohbad ó wà nínú WhatsApp group àwọn tó nílé tó ń jẹ́ pé landlord nínú estate yẹn. Pé bọ̀ ó lè máa jẹ́ ilé tó wà nínú ẹ̀yẹn ni o. Ó dà kó ṣe ra ilé nínú estate yẹn. Ó ti yẹ kọ́mọ sọ pé ìdí tó lè fi wà ń bẹ̀ nìyẹn, torí òun náà wà ń bẹ̀. Pé tenant ẹni tó wá gba room kan àbí tó gba kíní kan kò lè sí mbẹ̀. Ó ní sọ ká ṣèwádìí yẹn, ká fẹsẹ̀ múlẹ̀. Kí ni ìdí tó fi wà ní WhatsApp group yẹn? Tó bá dẹ̀ kóun lọ kò yé òun, ṣùgbọ́n ká tọ́ pípé ẹ̀. Something is fishy. It's like ó nílé bẹ̀ yẹn, bóyá ó ti ṣẹ̀rá ni o, àbí kò tí ì parí ẹ̀ tán, àbó ṣẹ̀rá nù ilé yẹn tuntun ni o. Ó dẹ̀ ń wo pé òkè kí ló ń ṣẹlẹ̀, wọ́n ti gbé wọlé síbẹ̀. All these things are very germane. Kó má jẹ́ pé ilé yẹn gan wọ́n ti ṣe kí ni, wọ́n ti ṣe train by bàtà fẹ́mi ẹ̀. Pé kò wá láṣìírí, à nídìí ilé yẹn wọ́n máa mú lọ. Kẹ́ni ẹ̀ dẹ̀ báyìí pé òun ló kúkú mọ gbogbo nǹkan tó wà bí, òun ló mọ ẹni tó nílé bí. Gbogbo yẹn ni mo ti ṣàwádìí ẹ̀, mo jẹ̀ pẹ̀lú ilẹ̀ níbi tí mo jókòó sí lánàá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lára wọn ṣọ́ọ̀ṣì ni ó fẹ́ mú mi, ó fẹ́ fi gbogbo ẹ̀wọ̀n mi. Ó dẹ̀ yẹ ká pàdé lára àwọn tí ó tó wà ń dìkíní yẹn. Ṣé wọn pàtó máa fi contact onítọ̀ tẹ́mi ti tọ́ ti rí pé mi jáde kúrò níbi tí mo á tọ́jú sí dọ́jì sí tó ti rí mi ní gbàgede, wọ́n ti monitor mi. Màá send screenshot yẹn sí. Wọ́n sọ fún ẹni yẹn pé so ní ìṣẹ́jú àyá o ti fẹ́ gbogbo ọ̀rọ̀ tá a jọ sọ ibi tó mo ṣe bóyá máa park síwájú estate, bẹ́ẹ̀ mi ṣe máa gbé ọ̀kadà tó máa gbé mi wọlé. Wọ́n dẹ̀ sọ gbogbo ẹ̀ torí a jọ sọ lórí fóònù. Wọ́n dẹ̀ sọ fún, wọ́n dẹ̀ sọ plate number ẹni yẹn fún, wọ́n sọ gbogbo ẹ̀ fún iṣẹ́ nìyẹn kọ́ sá pé yéè mi ò wá mọ́ ikú rẹ o. Nígbà tó tún yá, mo ní nọ́mbà wo ni wọ́n fi message yẹn, èmi kọ́ ṣètò àti fèsì wọn máa jáde sí títì, mo lè jáde sí títì. Nígbà tó máa di nọ́mbà báyìí, bó ṣe ń send nọ́mbà sí mi lọ́tún sọ fún pé máa tún send message pé torí pé o máa padà kó bá rẹ̀ ara ẹni, o tún send nọ́mbà wá sí ẹni ohun tó ń wá kò máa rí. Àwọn boys wá ti wà nù estate, ó yẹ ìjọba lọ́bẹ̀. Mo dẹ̀ sọ fárábìnrin yẹn, mo ní don't worry, gbé mi wọ ibẹ̀, wọ́n máa tún tẹ̀lé mi wá náà, jẹ́ kó jáde kó wá bóyá ó fẹ́ yìnbọn ni o, bóyá ó fẹ́ yí mi lọ́rùn, jẹ́ kó sì tún gbé mi náà, èmi náà fẹ́ fà wọ́n wọlé ni. So it's not easy to put your life on the line for that. Ṣé mo yẹ kí èèyàn máa sọ fáwọn èèyàn tó máa tẹ̀lé yàn lọ? Ẹ mọ àwọn tó tẹ̀lé mi lọ.
Bọ́dá Yomi, ẹ má worry, èmi àti yín máa sọ̀rọ̀. So tá bá ti sọ̀rọ̀, tá bá ti conclude, then I will come back and.
Tí mo máa sọ ní pé gbogbo èyí tí mo sọ sí, these are serious and heavy shit. Tí nǹkan bá ṣe mí àbí tó bá ṣe source mi yẹn, àwọn gbogbo àwọn tó wà nílé ní àsìkò tí Mohbad kú yẹn, wọn ò gbọdọ̀ yé. They should be held responsible. Àti security estate yẹn.
Bọ́dá Yomi, ẹ jẹ́ kí sáré confirm kankan, ẹ jẹ́ kí sáré confirm.
CCTV estate yẹn.
Ẹ jẹ́ kí sáré confirm kankan again. Mo fẹ́ clear no lọ́wọ́ yín, mo ti fẹ́ confirm kankan. Bọ́dá Yomi, mo fẹ́ confirm. Nǹkan tẹ̀ sọ́n sí ni pé CCTV tó wà nínú ilé Mohbad àti tìta, inú central kinní kan ló ń lọ. Àbí?
Tó yẹ ní kẹlọ corroborate. Ní tó ṣẹlẹ̀ ní pé evidence pé ibi tó ń lọ gangan yẹn, central yẹn ni mo kọ́kọ́ fẹ́ gbà lánàá.
Náà fi wá da gbogbo ẹ̀rú fún yín.
Ṣé ẹ gẹ́gẹ́ mi? Ó ti wò ó pé ó jẹ́ kí n lọ yá owó yẹn.
Ẹ ní ya.
Màá gbé owó yẹn lẹ̀ kẹ́ni yẹn. Àṣé ẹni tá tiẹ̀ ń lọ béèrè kan lọ́wọ́ ẹ̀gbọ́n ọ̀tá ni. Ẹni yẹn gangan ni ìwà tí ìwà fojú kàn kó tó di pé kó má jẹ́ pé ẹni yẹn tó ti book mi ta fẹ́ meet, òun gan ló mú iṣẹ́ mi lẹ̀. Àti ẹni. So life ẹni yẹn ó wà in danger. Èmi mo ti wà láàrin okú lánàá yẹn, mo ti wà láàrin ikú yẹn. Mo ti wò pé whatever it is, mo kàn láàrin èmi àti mo message bàbá Mohbad, mo dẹ̀ message àbúrò mi, ọmọ ìyá mi, pé nǹkan tó ṣẹlẹ̀ rèé, whatever tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ilé tẹ́lá gbúrò pa mi wọ́n, no pressure. Because while I was going to go, risk tí mo fẹ́ gbá kí n sọ fún yín òun ni pé nígbà tẹ́ni yẹn ti ń bọ̀, ó máa dúró síwájú estate ẹ̀. Ibi tẹ́mi wà, last sim location mi, mo fẹ́ yọ sim card mi méjèèjì. Tí bá dẹ̀ ti yọ sim card mi méjèèjì, I'm off radar. Mi ì gbọ́dọ̀ fílẹ̀ nu phone, wọ́n sì lè máa track mi. Lára àwọn tó láwọn pẹ̀lú ábì náà, wọ́n try, àwọn fẹ́ mọ bóyá ń lọ, mi ì fún wọn ní information. At the end of the day, they were able to bug my WhatsApp. So tọ́lá arábìnrin yẹn sọ pé ọ̀dọ̀ òun kọ́, pé ọ̀dọ̀ mi bí nǹkan ṣe ń bọ́lẹ̀ sọ́dọ̀ mi ni wọ́n ń rí. Mo dẹ̀ wo WhatsApp mi, mo ní it kò link to any device. Ṣọ́ọ̀tì clone ẹ̀ ń bò mí ni, and that means mo lọ́lẹ̀ fi clone WhatsApp mi. Mo ò lè chat wọn lórí WhatsApp. Mo dẹ̀ fẹ́ tẹ̀lé ẹni wọlé kí n yọ sim card mi. Tí wọ́n dẹ̀ tẹ̀lé wọ anywhere, ó ṣe láwọn boys òun sì wà nù kíní yẹn tó bá yanjú mi bẹ́ẹ̀ ẹ̀ ní mo fi tó gbé mi lọ.
I was ready. Torí mi náà lọ lásán. Ṣé ẹ get mi? But ẹni yẹn kò lè fẹ́ mi ara ẹ lẹ́ẹ̀torí is at stake. As a matter of fact, kí n sọ pé ẹni yẹn ò lè lọ báyìí. Tó bá ó yìí lè jẹ́ pé ẹni yẹn gan a máa láti máa láti gbé jáde kúrò Nàìjíríà. Àṣírí ẹ̀ mo sọ fún yín torí mọ̀kọ́ tó lè ṣẹlẹ̀ lọ́la. Mo ṣe sọ ńlẹ̀ sí. So àwọn tó jẹ́yàn tèmi náà ti sìn wọ́n rí nínú ìjọba, níta, nínú ayé, nínú, they should know that mo ti lọ fọwọ́ mi fa. Tọ́ba dẹ̀ wò ó, wọ́n jẹ́ kọ́ fi mí castos. But àbí àwọn èèyàn ò gbé.
Bọ́dáyọ̀, ẹ jẹ́ kí sáré ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Bọ́dáyọ̀ mi, ẹ sọ statement kan gbàtà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹni number one, tá bá fẹ́ get justice, ká fi èèyàn mímọ̀ sọ̀rọ̀.
Ó wà important.
Mo wá fẹ́ sọ fún yín lẹ́nìí, kò jẹ́ kí n sọ eléyìí fún yín, but màá sọ fún yín lẹ́nìí. Ṣé ìgbà tá bẹ̀rẹ̀ justice, ṣé ń gbọ́ mi? A ti ṣe justice yẹn lọ. Ṣé ń gbọ́ mi? Ó ní very big person kan l'Ábùjá, mi ní sọ orúkọ ẹ̀. Ó súnmọ́ presidency gan. Very top person. Mi fẹ́ sọ èèyàn tó ga gan ni. Ṣé ń gbọ́? Ẹni tó fẹ́ mú bàbá lọ síbẹ̀, wọ́n ti bá sọ̀rọ̀, wọ́n ti ṣe nǹkan tí mo ṣe ń sọ pé every time ẹ jẹ́ ká máa wà nú ẹ̀mí ẹ̀yin tẹ́ ń wò mí, because ṣẹ́rí, we are not fighting flesh now, we are fighting principalities and powers. Bọ́dá Yomi, wọ́n ti bá bàbá sọ̀rọ̀, ẹni yẹn ti bá bàbá sọ̀rọ̀, ó dẹ̀ ní kọ́pọ̀ òun jọ báyìí báyìí, òun á lè sọjọ́ tán máa wá. Ṣé kí ṣọ́ọ̀kì tó bá gbé fóònù yẹn bí yóò ṣẹ̀ṣẹ̀ gbé lénìí, kò gbé fóònù bàbá mọ́. Ẹni tó fẹ́ mú lọ sọ́dọ̀ bàbá kò gbé fóònù anybody mọ́, ó kàn blank wọn síbẹ̀. Mo sọ fún yín pé private autopsy tó ṣe, Bọ́dá Yomi, èèyàn mẹ́ta lọ́lọ́bá, gbogbo wọn sọ pé àwọn ò fẹ́ wàhálà ìjọba. Kí la tún fẹ́ ṣe lẹ́yìn ká máa gbàdúrà? Bọ́lá ṣe ń tú àṣírí tó ṣe ń jẹ́ kí ìyá Mohbad kó kọ̀yìn sí wọn, bẹ́ẹ̀ náà làdúrà náà ṣe máa kọ̀yìn sí wọn tó máa sọ nǹkan tójú ẹ̀ rí. Àyè máa gbé gbogbo ìgbésẹ̀ tẹ́ni ká gbé yìí o, mo kàn ń sọ fún yín ni pé.
Gbogbo wọ́n tú àṣírí, wọ́n sọ̀rọ̀, àyà mo ti ṣe case dáadáa. There is something they call ESC. Ṣé ẹ gbọ́dọ̀ mi? Case tí mo ṣe last is not between myself or Baba Ìjẹ̀ṣà versus Ìyábọ̀ àbáwọn princess. Gbogbo ni pé àwọn yẹn ló ń lu ẹsẹ̀. Wọ́n kàn fi àwọn tó wà alágbára tó wà ní case yẹn, wọ́n kọ́ bọ́dí àwọn yẹn, òun fi ń gara kóun lòun wà ní díẹ̀. Mo fọlọ́ bàbúrà kò sí àwọn èèyàn sílẹ̀. Àwọn díẹ̀ díẹ̀ tọkọ̀ rò pé káwa náà lo level tó ń ṣẹlẹ̀ yìí, káwa náà rìn sí i, bóyá àwọn oní tíátà márùn péré kan pẹ̀lú ọ̀gá onímọ́tò kan gẹ́gẹ́ tí mi nítorí tó ti papọ̀ láàrin wọn, ó tún bàbá tí ẹni yẹn. Ẹ tí understand?
Bẹ́ẹ̀ni.
The kókó of the matter is when the system ni tẹ bá pè níjọba ẹ tí fẹ́ ẹ understand it. When the system is looking at a case, tó bá rí i pé this pẹ̀lú wáyé gbogbo ìlú ti wà ń di ẹ̀, ṣé ń gbọ́dọ̀ mi? Tí àwọn èèyàn bá ṣe tó bá wò báyìí pé role ta play, role tí mo play lélẹ̀, ẹjọ́ ta lè ní lọ́mú mi lọ bá, ṣé ń gbọ́dọ̀ mi?
À ń gbọ́ yín.
Táwọn bá sáré lọ báyìí, ẹ̀yin náà sáré lọ báyìí. Tẹ́ ẹ̀ bá gbìyànjú àti owó tẹ̀ náà yìí, security is not what you see physically. This is not a world that will fight only on social media. It's good social media is doing it, but underground work. Alẹ́ ni tí wọ́n lọ bá ìyẹn lè máa kọ́ establish. Ẹ má ṣe àhesọ. Ṣé ń gbọ́dọ̀ mi? Ta lẹni tó wà lẹ́yìn wọn tó ń fún wọn lágbára? Tẹ bá ti mọ̀ ẹni tí ẹ bá tó wà ní case, ṣẹ́gẹ́ tì mí, ẹni tó lè bẹ́ni yẹn sọ̀rọ̀ pé kí ni tiẹ̀ pẹ̀lú case, ó gbọ́dọ̀ mọ interest onítàn. Tó bá jẹ́ kó wà ní cartel, ṣẹ́gẹ́ tì mí, tó bá yẹ pé drug cartel ni, tó bá yẹ pé political interest ni, tó bá yẹ pé alágbára kan ló kàn sọ pé ọmọ mi lọmọ yẹn, jọ̀ọ́ bá mi ṣàánú ẹ̀, help wo ló lè ṣe. But If you want to get the truth, bí ẹ̀yọ́ pọ̀ ní wọ́n sọ pé máa ń sọ̀rọ̀ mí pé bóyá they will cover it utterly. You need people of courage. Wọ́n máa sọ fún wọn pé, you know what, you know what, we want to face it squarely. Àbá máa lọ bá àwọn yẹn, àwọn yẹn máa rí pé Bukky Jesse ń jà. Kò tiẹ̀ pè mí sọ pé ẹ̀dẹ̀ rí tí mò ń jà lórí nǹkan yìí, so ẹ̀ ní nǹkan tẹ̀lé ṣe. Àwọn kan àtọ́ lágbára wọn tẹ́ pé wọ́n ẹ̀sẹ̀ kẹfà wọn tẹ́ máa kọ́. Èèyàn náà máa fẹ̀ fún ni o.
Ẹ Uncle Yomi, ẹ náà kan àtọ̀ expect ká pé àwọn tá a bá pè wọ́n, báwo la ṣe fẹ́ mọ̀ wọ́n?
So that is what we're saying. If you don't know them directly, tẹ bá ń jarú ìjà báyìí, ẹ gbọ́dọ̀ mọ ta ló ń bá yín jà. Kí ni wọ́n fi ń bá yín jà? Àwọn olóòtú lágbára.
Of course, Brother Yomi, àti mo reason, of course, nǹkan tó ṣe fẹ́ jẹ́ ká gba justice yẹn. There is some powerful people behind this case.
Tó bá jẹ́ pé ẹni tẹ lọ bá, ẹ máa gbọ́, tó bá jẹ́ pé ẹni tẹ lọ bá, ẹni tó jẹ́ pé ẹni tó jẹ́ tó ní power lórí ẹ̀, kò ṣe ẹni tó lè wò lójú, ó kọ̀ mọ́ rí ni, kò ṣe pé èèyàn tó ń kíyàn, wọ́n yẹ ya fọ́tò ló lẹ́nu bẹ́ẹ̀. Ẹ ti understand? Àwọn kan wà, wọ́n ṣe di ohun tó dà yẹn ní position tó wà. Ẹ máa béèrè débẹ̀ ni pé ta lẹ́ni yẹn, ta ló ní kọ́kọ́rọ́ ẹ̀ lọ́wọ́.
Okay, Brother Yomi, màá pè yín later. Brother Yomi, ẹ bá mi text kìíní yín. Màá pè yín later. Ẹ text kìíní yín kí n fi sórí fídíò mi. So I'll call you later. Yeah.
All right.
Ẹ ṣé. God bless you. Yeah.
Thank you.
Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Ṣé rí, èmi ti sọ kinní kan síwájú. Ṣé ẹ ń gbọ́ mi? Okay, thank you. Màá fi àkáǹtì Uncle Yomi, màá fi sórí gbogbo platform mi. Please try to support him, please. Now, èmi ti sọ kinní kan síwájú. Ṣé ẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan? Lagos State government tí mò ń bẹ̀, governor. Ṣe pé gbogbo àwọn èmi làwọn Tinubu gbogbo wọn yẹn, wọ́n ń wò wá, but wọ́n máa ní social media person tó máa relate pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ fún wọn. Now tí social media person wọn tó bá lọ jẹ́ èèyàn àwọn tó lọ ọmọ ọwọ́ ohun mi ń kọ́, àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, because ṣe pé mi gangan ti sọ́rí. Mo ní kí ni tí bàbá Mohbad ṣe jẹ́ gbogbo àwọn tó kú ló ń rí justice, àbí kò yẹ yín? Ṣe rí gbogbo àwọn politician yẹn pátá ló ní ẹni tó lọ ní social media person. Ṣé ń gbọ́ mi? Tí social media person wọn tó bá lọ jẹ́yàn èèyàn ẹni tá à ń sọ yìí ń kọ́, ẹni téèyàn ò lè mú, Ọlọ́run ló lè mú. Ṣé nǹkan tí mo sọ yìí? So I will implore you all, continue to pray. Tí bá sọ fún yín pé àdúrà ń ṣiṣẹ́ ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ. Àdúrà. Ṣé ìyá Mohbad tán ní kó wá sọ nǹkan míì tó tọ̀nà ọ̀rọ̀ padà tó sọ nǹkan míì, ṣé ẹ̀mọ́ ẹ̀ pàdúrà ni? Ṣàgbówó fún ni àbá gbébọn sí létí? Ẹ wo gbogbo nǹkan tí Uncle Yomi sọ ń bìbà ń sìn. Ó ní kámẹ́rà wà nù ilé yẹn, kámẹ́rà wà ń ta. Ó wá ní gbogbo big storage tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú bẹ̀ tó ń store sí. Nǹkan táwọn ọmọ olórí burúkú àṣànà yìí tó ṣe wà comfortable láti yọ gbogbo, láti disconnect gbogbo kámẹ́rà nulẹ̀ tó ní kámẹ́rà ò ṣiṣẹ́, kámẹ́rà dẹ̀ ń ṣiṣẹ́, tó bá fi pa wọn ti bàjẹ́. Main storage nínú estate ó ní gbogbo ẹ̀. Now báwo lọ ṣe fẹ́ débẹ̀? Gbogbo ìrìn yẹn ni Yomi ṣe lánàá. Central server, God bless you sis. Central server wà. Mo ti sọ kíní fún yín rí and I will continue to say it. Èèyàn kan sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ is capable. Mi dispute ẹ̀, but ẹ bá ṣe sọ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ má di nǹkan kan mú wípé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ìjọba ló ń ṣiṣẹ́ fún. Either you accept it or not. Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá lọ dá sí jù, tó bá sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́la pé tax tó san látọdún 10, Àbí ilẹ̀ tó kọ́lé sí yẹn, ilẹ̀ tó kọ́ ẹ̀ǹbẹ̀lẹ̀ǹbẹ̀ sí, ilẹ̀ ìjọba ni a fẹ́ wo ń kọ́. Nǹkan tó lè bá wọn èèyàn mẹ́ta ta lọ bá kán wá ṣe autopsy àti private toxicology Nàìjíríà tán láwọn ò fẹ́ wàhálà ìjọba. Abẹ́ ẹ̀gbọ́n mi, tán ní àwọn ò fẹ́ wàhálà ìjọba. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà máa play carefully ni. Wọ́n ní ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe. Ẹ get. Ṣẹlẹ̀ mọ́ pé nǹkan tí Yomi Fabiyi sọ yìí, Lizzy Anjorin ti sọ rí, ó ní kámẹ́rà wà nù gbogbo ilé yẹn. Àbí kò yé yín? I am not discouraging any people. I believe in God and I believe in Wahab. Àbí kò yé yín? Ẹ má ṣì mí gbọ́ pé bàbá ṣì ń lọ sọ́dọ̀ ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀. Mo sọ pé wọn ò lọ́mọ́ o. Bàbá yìí ń rí ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀. Ṣó ti yé yín? Bóyá ká tiẹ̀ sọ fún, okay, bóyá a sọ fún bọ̀dá Yomi gbogbo facts and figures sí wọn yìí. Tàbá raise owó fún wọn tán, kàn gbé lọ sọ́dọ̀ ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ pẹ̀lú bàbá. Àbí kí lẹ feel? Because iṣẹ́ tó jẹ́ kọ́lọ́pàá ṣe òun ni bọ̀dá Yomi ń ṣe. Ṣé ká ṣe bẹ́ẹ̀ yẹn? Facts and figures tí bọ̀dá Yomi bá wa kójọ yẹn, kọ́ bá wa gbé lọ kí bàbá tẹ̀lé wọn, kọ́ gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀. Bí àtàbá gbé dọ́dọ̀ ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀, ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ wọn á bá wa lo power ẹ̀, á bá wa sọ fún àwọn tó wà níjọba. I know Ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ want to help us, but bí Ẹ̀ǹbẹ̀lẹ́ǹbẹ̀ náà wò pé family ò wà together, wọn ò fọwọ́sowọ́pọ̀. Olúwa ṣe ń sìn, ìyá Mohbad ti ready, because ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. That camera ó máa expose a lot of things. I can tell you that. Àbí kò yé yín? So nǹkan tá a máa ṣe ń sìn, ṣé gbogbo yín ẹ agree pẹ̀lú mi? Èmi máa bá bọ̀dá Yomi sọ̀rọ̀. Whatever is gonna take, I will put his account here. You put money into it directly. Let Bọ̀dá Yomi take everything he established. Let him take it to Embelembem. At least Embelembem wọ́n níṣẹ́ púpọ̀ tó ń ṣe. Wọn ò lè fi gbogbo iṣẹ́ wọn lẹ̀ l'Ábùjá kọ́ náà wọ́n fẹ́ máa ṣe gbogbo investigation yẹn. So now, Bọ̀dá Yomi Fabiyi ti bá wa ṣe bit of it. Now, why are you saying please keep secret? What secret? Ṣé kí n bọ́ tá sí kí ni kẹ́ máa dáwó kẹ́ máa mọ̀ kọ́ tó fẹ́ fowó ṣe? Kí ni secret ní eléyìí sìn? Bọ̀dá Yomi ti sọ 99% of it. Mo ti ní kó má sọ̀rọ̀, gbogbo yín sọ pé let him talk, let him talk. He has talked on Uncle Lati. Kó tó má sún mi fẹ́yìn èèyàn ni. No, tell me what is the secret there. When he started talking, I said don't talk. And they sọ pé let him talk. He has said it on Uncle Yomi's platform, Uncle Lati's platform. So why are you now saying keep it secret? What secret? Somebody say, why do we have a legal team? Now, I will tell you something. Legal team cannot go and be doing what Uncle Yomi is doing. Legal team will tell you what Uncle Yomi is doing is the work of police. Ìjọba sọ pé Uncle Yomi ti sọ̀rọ̀. Ni mo ti sọ, mo ń bọ̀. Ẹ jẹ́ kí sáré block èèyàn kan. Ń bọ̀. Block. Yeah. Ṣé ń gbọ́ mi? Ìjọ tí Uncle Yomi ti sọ̀rọ̀ yìí ni mo ti pé, ni mo ti confirm àwọn nǹkan kan. Wọ́n dẹ̀ sọ pé ṣé ọlọ́pàá ni? Ṣé ń gbọ́ mi? Iṣẹ́, please, gbogbo private investigator yẹn, ẹ filẹ̀ please, we don't need that for now. Iṣẹ́ tí private investigator bá ṣe náà ni bọ̀dá Yomi máa ṣe. Let Yomi gather everything he gathers and bóyá tá bá lọ provide ẹ̀ fún Embelembem. Bí Embelembem máa bá wa súnmọ́, because Embelembem ń súnmọ́ gbogbo àwọn ìjọba yẹn. Àbí kan tí mo sọ yé yín? Please, I don't want you to be discouraged. I still have a strong belief that we will get that justice. I have told you, Ṣé ń gbọ́, I have told you all exactly. The police are not ready to work. So let's do it ourselves.
Just leave it, please. I have told you all. Ṣé ń gbọ́? I have told you all that we will get the justice. It's just gonna be a very, very bumpy, bumpy journey. Ṣé ń gbọ́ mi? A máa débẹ̀, ó kàn lè take time. Ṣé nǹkan tí mo sọ yé yín? They want to frustrate us. Òun dẹ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. But no matter how they frustrate us, ẹ wo Dàróṣà lé nísìn. Ọ̀tọ̀ ní gbogbo nǹkan tó kọ, màá ka nǹkan tí Dàróṣà kọ fún yín. Bí yóò ti gbàgbé, àwa compare sí nǹkan tó sọ lénìí. Ṣé ń gbọ́ mi? Gbogbo wọn ò ready láti ṣe nǹkan tó tọ́. And Bọ́dá Yomi ti sọ̀rọ̀ yẹn kó má sọ̀rọ̀ tán ni. Ó ní àwọn tó wà ńbẹ̀ yẹn gangan ló máa give instruction pé ẹ lọ fáwọn people ní justice. Abẹ́ gbọ́. So we need somebody like Embelembe. Nǹkan tí Bọ̀dá Yomi Fabiyi ti establish. Ṣé ń gbọ́? Nínú estate yẹn, à á gbé lọ fún Embelembe kí bàbá àti Yomi Fabiyi kó lọ sí Àbújá, kó lọ gbé kalẹ̀ fún Embelembe. Káwo nǹkan tẹ́ Embelembe fẹ́ sọ. So tí Embelembe mo bá wá dá sí ńgbà yẹn, á jẹ́ pé Embelembe mo fẹ́ dá sí mọ́. Á dẹ̀ gbọ́kàn wà tọ́lọ́hun. Ṣé nǹkan tí mo sọ yìí? Mo ti sọ statement kan. Ṣé ń gbọ́? Mo ti sọ statement kan. Mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré pé daddy kan. Mo ń bọ̀. Ẹ ní sùúrù, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ best caller wa. Mo fẹ́ béèrè, gbogbo yín náà dẹ̀ máa gbọ́. Mo ń bọ̀. Ẹ má bínú o. Yeah. Ẹ má bínú. Mo fẹ́ confirm kankan ni. Daddy, ẹ má bínú sir.
Hello, my sister.
Daddy, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín ni sir, ẹ má bínú. If it is possible. Daddy, ẹ̀yin lẹ wà Naija, ẹ̀yin lẹ mọ̀ system Naija. Ṣé ní case táwa yìí, can we involve a private investigator even with our son? Can we involve a private investigator, sir?
Ah, let me, this case as it
Hello, Daddy.
is now.
Daddy, Daddy, ohùn yín sí. Ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Mo ní this case as it is now, or a case of this nature, tí ò bá wà as messy as it is now, I will have loved that a private investigator conduct a discreet investigation and just shock us with a you know. But I can tell you that if you engage any private investigator now, I don't think they will be able to get more than we are getting through the public.
Exactly.
Through the effort of everybody.
Hello, Daddy. Daddy, ohùn yín sis.
Hello.
Daddy, ohùn yín sis. Ẹ máa sọ lọ.
Okay. You see, power.
Ohùn yẹn, ohùn Daddy ń break. Ó ń break. Ó ń pa. Ó dàbí kò sí reception bí tó wà. Ó dàbí kò sí reception bí tó wà. Ẹ jẹ́ kí n. Sórí wo lórí burúkú tó ń kọ compromise yẹn? Ó dàbí ṣẹ̀ṣẹ̀ gbọ́ compromise ni. I will block you now. Okay, ma block him. I will block you now because ẹni tí ò mọ àṣànàrí tó ń sọ pé mo ti block ẹ. Èèyàn fún wa ní advice. Ta ni ò mọ best caller wa? Tí wèrè sọ pé best caller wa compromise. Ṣé lórí burúkú ni yín ni?
Mo ti block ẹ. Daddy, ẹ má bínú sir, ẹ má sọ̀rọ̀ yín lọ daddy. Ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
It's my opinion. It is my opinion. Whatever I say on your platform is my opinion. It's not a judgment.
Of course.
Any other person may have a different opinion. And so you see, look at people that have been coming in making their own contribution. Contributions, gbogbo wa, they are in different forms. But let me tell you one thing that is helping us on this case. Before to demystify power, because case ten deep pẹ̀lú yìí is not a normal case. It's obvious to all of us, it's very glaring that there are some people behind this case. There are people that are making it difficult for even the police to investigate this case. If you engage a private investigator at this stage, I'm not saying that the private investigator will not be able to do his work and give us hard evidences that will help us to prosecute this case. But a case of this nature requires the confidence, the contributions of every Nigerian. Tó bá jẹ́ pé power kan là ń dí pẹ̀lú, we should go and study how to demystify powers. Those that think they are God, how do you put pressure on them to give way? That is what I say on this case. And you see, power has four stages. So the mist, the metaphysical, the cosmological. If you don't go and the pedagogical aspect of power, let me tell you, you are saying people should pray. Tie your camel and rely on God. Somebody, I'm listening to your program. Yomi went out yesterday to discover something. And à ń fàdúrà àti tí gbogbo wa jókòó tá a kọ́wọ́ lọ. We don't know where.
Daddy, kò tún sí network mbẹ́ yẹn. Daddy, ẹ tún nǹkan tẹ́ sọ kí ni yẹn kọ́. Hello, Daddy.
I said we should tie our camel. It's not Mohbad we are fighting for. We are fighting for ourselves. We are fighting for our children. We are fighting for our grandchildren. In a situation, see, somebody like Spending will see something with his korokoro eye, but will not be able to talk. A son will be standing as a false witness against his father. A relation will stand and lie openly against his in-law. Ẹ mọ̀ wípé they have graduated power, they have graduated courtesan, they have graduated all sorts of things that they are doing to a stage tó jẹ́ wípé our existence is now being compromised. So our power yìí, if you don't deal with them, how are you sure pé Yomi tó jáde lánàá tó ní òun ti is going to give him hard evidence? At the end of the day, he now discovered that even that tó lóun ẹ tó wà in between them may even be an opposition. How do you know if somebody that is going to engage as a private investigator is not working for the power that be?
Torí private investigator tá fẹ́ gbà gan, ó lè jẹ́ lára wọn. Ẹ ṣé, daddy mi.
How are we sure? That is why I said power must give way first. The first stage is the awareness. The source of all phenomena is the awareness, the sense of awareness of the mystical. That is the ground of being. That's the first thing, and that's why this awareness must not stop. Raise this awareness all over Nigeria. Let people know that this will be the last, and this matter should be a point, a reference point for the future. Wole has gone out now to give us the shape. That is the cosmological. He's giving you the shape. He's giving you the corner. He's giving you the idea of where this thing will be coming from. The heat, the rock that you will see within the circle of the obstacles that we are going to face. All of us should go out. Let me tell you one thing. Àwọn kan ló wà in that estate. Ṣèbáwọn bíbí kan ló ti rent mọ́tò. Let's put pressure on all these angles. You see, the bit of information that will be coming out, we'll be putting them together. Then you now come to the lawyers. As you are bringing all these evidences out, pass it to the lawyer. It's the law, it's the moral, the ethics that bind us together. And that is the law. That's the sociological. That is what the lawyers will work on. You want to demystify fire. Then if you have done all this, then now you now say, God, please help us through. God, help us. It is the power that we are fighting here. You don't know who is who. Tẹ́ bá lẹ́ lọ rely on somebody, at the end of the day, they bring a report that is even against justice. Your private investigator. Do you know who is who? On this social media, DJ, you only know yourself.
That's it.
Somebody you take as a friend, once you see that person as anti-justice tomorrow becomes your enemy. And that is why I like your approach. You are consistent in principle. You can be flexible in your approach. But by the time you play into a wrong hand to give to lead you on this struggle, okay, nígbà tá a gbé spending wá, tá a rí a bit of information tó wà truthful from him. But when we discover that this will not be a true witness to rely on, what did we do? Tó bá jẹ́ pé private investigator la gbé wá, tó ti go deeper, tó wá twist all evidences against us, what are we going to do? We are talking about Nigeria, we are not talking about a social society here. You are looking at the private investigator abroad that will not compromise on any ground. You are talking about Nigeria here. Is there any businessman in Nigeria that is not connected to power? Tell me a businessman in Nigeria. You mentioned Mbelembe now. There is a limit to what Mbelembe can do.
Ẹ bá mi ṣàlàyé fún ọ, daddy.
The people behind this case, the people behind this case, we can see them. We know them. The only thing is that we need to put enough fire on them. They are not God. Unless if you are afraid. Unless if you are afraid. Yomi Fabiyi, well done. Others that are also contributing their own effort, kudos to you. Let us see. Àwa là ń gbé àwọn people here as if they are somebody. I'm telling you, if they see fire, they will run. Who are they? Kò sí èèyàn kan tó ń lórí méjì. Kò sí èèyàn kan láyé tó lórí méjì. Ẹ pa ọmọ ọlọ́mọ. Ẹ wá ní pé kékeré ká lọ jókòó. You are now telling us rubbish. So let me tell you, if you look at the power of social media today, tó bá jẹ́ pé in those days ni, tó bá jẹ́ pé generation yìí lè Bọ́lá Ìgè kú, a máa mú ẹni tó pa jáde on this social media. A máa mú ẹni tó pa, Chief Justice of the Federation, ẹ̀jẹ̀ pa, àdẹ̀mọ́ kankan tó ṣẹlẹ̀. You know how many people have died in that Lagos State that we could not even, tó bá ti jẹ́ pé there is power on because every day people are digging out of bit of information and analyzing it. We are not dummies now. We are talking about Nigerians now. Who are these people? Majority of people you see in power are even the people that should be at the lowest. People who think outside the box, then you are calling leaders. They are only good at scaring us. And once you fail to conquer our fear, then we are done. The brave put the fear behind them. He has done brilliantly well, just like you and all others that are contributing their own quotas. Put fire on them, my sister. Let the awareness continue. Let's rain curses, let's rain all kind of things on them. They will give way. Sọmọ ọmọ tó mọ wo tó bá ní secret wọn lọ́wọ́, tó bá jẹ́ wípé cultism náà fẹ́ fi eléyìí ṣe, náà fẹ́ launch, náà fẹ́ package fún wa as a way of life in Nigeria. Then we know, we see it. Thank you, my sister.
God bless you, sir. God bless you. Nílùú tó lágbára tó nígbàlà. Till today, they have not prosecuted anybody. Look at how they've wasted our time. One year, kí ọlọ́pàá má rèéyàn kan mú. Kọ́lọ́pàá má rèéyàn kan mú. One year.
Tẹ́ má lè torture èèyàn kan. It is a shame. It is a shame to Nigeria as a whole. It is a shame to the politicians. It is a shame to Sanwó-Olú, olórí bíi báàtì tó fi ń gbá ẹ̀gì. Àwọn people ń parọ́, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Not even one torture. Woman tó judge tó pa ọmọ ẹ̀ ní Ìkòyí. Ọmọ ọ̀dọ̀, gateman àti driver ló ṣiṣẹ́ yẹn. Wọ́n wá wọ́ ọmọ yẹn, wọ́n lọ wọ́ sẹ́nu gate. Ẹ rò bí ìgbà tó ń wọnú labour lọ pa. Ìgbà tó tẹ̀ tí wọ́n ti ń conclude investigation, náà rí ẹ̀jẹ̀ nílẹ̀ẹ́lẹ̀, ẹ̀jẹ̀ tó nù. Náà trace ẹ̀jẹ̀ yẹn lọ wípé no, inú ilé ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n kọ́kọ́ pè wọ́n, wọ́n kọ́kọ́ ń parọ́. Ọjọ́ kan péré ló ń lò ní custody ọlọ́pàá pẹ̀lú good torture. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́wọ́. Why can't the police take this? Why can't they take this route? Gbogbo aláwọ̀ pé tí wọ́n bá ṣẹ̀ ní Nàìjíríà, wọ́n máa torture wọn, wọ́n á jẹ́wọ́. Why can't the police take this route? Look at how they are wasting our case, wasting us. The easiest case in Nigeria, they turn it to the most difficult case for us. Why are they not arresting Wunmi for questioning? Why are they not arresting everybody in that house? It is their effrontery for me. They come online every day. They go to Corona Inquest every day to give us different narrative, thinking we are stupid like them. And àwọn olórí burúkú kan, just because olórí burúkú kan is your favorite, ẹni tó ń da ọwọ́ justice bolẹ̀. Olórí burúkú ṣẹpẹtẹ́rì tí ò ní jèrè láyé, tí ò ní jèrè lọ́run. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ bọ́ta, ó ní Naira Marley àti Sam Larry ọkọ̀ọ̀kọ̀ distract wa. Posterity will judge you all. Yomi, Uncle Yomi Fabiyi, mo like kí n máa fi hàn ní kí la máa ń pe òyìnbó yẹn náà. Mo ti gbàgbé òyìnbó yẹn. Mo máa ń like kí n máa fi hàn ní. Ok, mi ìrántí òyìnbó yẹn. Uncle Yomi, gbogbo nǹkan tẹ́ gádà yẹn, I will talk to Uncle Ayo to talk to Baba probably next week. Kọ́ pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn nǹkan tẹ́ gádà yẹn, ẹ lọ tébù ẹ̀ síwájú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní benefit of doubt. Ẹ jẹ́ kó lọ tébù kíní ẹ sí ọjọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Let them come back kan wá sọ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ nípa ẹ̀. Ṣó ti yé yín? Tó bá kó gbogbo nǹkan tí Bọ̀dá Yomi sọ yẹn, ṣe ń gbọ́? Tó bá kó dé ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún máa sọ. Because tọ́lọ́pàá bá refuse láti ṣiṣẹ́ wọn, ẹ jẹ́ ká wá ṣe fún ara wa. Uncle Yomi ti fún wa láwọn nǹkan kan. Wọ́n dẹ̀ ní táwọn bá tún rí support, àwọn á get àwọn nǹkan kan. Tá bá ṣàkó gbogbo kíní yẹn jọ ṣá, tá bá tún present ẹ̀ sọ́wọ́ ọlọ́pàá. Ṣé ń gbọ́? Tá bá tún present ẹ̀ sí ọwọ́ àwọn investigators, ọwọ́ àwọn judge, ṣá tún máa sọ pé wọ́n ò ṣiṣẹ́ wọn ni? Ẹ sọ fún mi. Ẹ ṣe tí rí VDM. If you cannot, if you are calling me, try pé nǹkan tẹ́ fẹ́ sọ fún mi, ẹni tó ń pè mí, because I don't know you, I'm not picking your call. If you are watching me, if you want to tell me something, text me. If it's something you want to tell us about, text me. Don't just call me. Me ṣe phone call, you come up wọlé. I don't have that time now. Ṣé nǹkan tí mo gbọ́ yé, nǹkan tí mo sọ yé gbogbo yín? Let Boda Yomi go and do what he wants to do. I will talk to him. He should talk to Baba. They should go to Embelembe. Ẹ jẹ́ ká lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ jẹ́ ká fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní benefit of doubt. Let's see. Bóyá with àwọn evidence Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá tún. Evidence Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá tún fi wọn. Ẹ ń pè VDM. Okay, let me tell you the truth today. I personally, most of people, I do a lot of things behind the camera. But because I don't come out to say it, you don't understand.
Èmi gangan ti bá VDM sọ̀rọ̀. Mo ti send message sí nínú inbox. Ìjọ tó ń lọ sí police station. Ṣé rántí tí Dàróṣà sọ pé àdúrà ló ẹ̀ bam. Inú bí mi jọ yẹn gan, mo wò pé ah, wọ́n ti fẹ́ turn ọ̀rọ̀ yẹn upside down. There was nobody to help. I inbox VDM. Mo inbox ẹ pé kó jọ. Mo ní we need him to support us on this justice. But he's not responding. He has a lot of messages. Tabale tó ní direct number, let us know. Èmi kò kọ́, mo ti sọ fún yín, I don't just come online to just talk. Mo ti send message sí VDM, kò down, message pọ̀ fún ni. Ìjọ tí Dàróṣà ti lọ sí police station, ṣe rántí? Ṣe rántí? How are we going to get in touch with him? I've tried all my best, but he's not responding. And I'm not blaming him because he has a lot of messages. If you have his personal number, give it to me. Mo ti try gbogbo ẹ̀. It's just because I am coming here. I'm not coming to tell you a lot of things. I do many investigation behind the scene. But I won't come here to tell you. Mo ti sọ fún yín, bí ṣe ń nọ́ra náà ni mò ń náwó, ni mo dẹ̀ ń ná gbogbo effort tèmi náà. Because a ní ṣe justice for Mohbad, sleepless night fọ́dún kan. Ká wá sọ pé a ṣe mọ́. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ everybody sọ pé àwọn ò ṣe mọ́ sẹ̀, èmi ò ní stop. Mo ò rí ẹ̀rù tẹ́nì kankan fẹ́ dábàá mi. I will stop. Àbí kò yé yín? So ẹ fi VDM sílẹ̀. If possible, ẹni tó bá ní kíní ẹ̀, á bá sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi? Oríyọmí Hamzat purposely fi iṣẹ́ yẹn sílẹ̀. Fálànà ló sọ fún Oríyọmí pé kó má dá sí. Mo ti sọ several times. So this is not a matter of Oríyọmí. Oríyọmí will not do it. So ẹ foríyọmí sílẹ̀. Fálànà tó doríyọmí pé ṣó ó fẹ́ máa challenge òun nínú court ni. Mo sọ fún yín sí náà pé bí Fálànà ṣe lọ bá bàbá Wahab nìyẹn. Ọlọ́run ní kí bàbá Wahab kó wà intelligent, kó ní kí bàbá bọ́ta kó lọ disclaim pé òun ò bú Fálànà. So just leave Oriyomi. It's not part of what we are talking about. Ṣé nǹkan tí mo sọ yé yín? So ẹ má worry. Ẹ má worry o. If I'm coming here to tell you, don't worry, please. Believe me, we will get that justice. We will get it. I'm telling you. I don't know what they want to do. I don't know what they want to call. Tó bá mọ alágbára, èmi mọ Ọlọ́run. Gbogbo nǹkan tí mo sọ fún yín kọ́ ló ń come to pass. Mo náà máa kọjú ìjà síra wọn. Ìyá Mohbad sọ̀rọ̀ àbí kò sọ̀rọ̀, ẹ fàdúrà sílẹ̀, àdúrà sọ̀rọ̀ tó bá yá. Ṣùgbọ́n having said that, gbogbo nǹkan tí Yomi bá ní, ṣóyè yín, kóhun àti bàbá lọ sọ́dọ̀ ẹ̀ńbẹ̀lẹ́mbẹ̀, káwọn nǹkan tẹ́ǹbẹ̀lẹ́mbẹ̀ fẹ́ ṣe fún wa. Because mo ń sọ kíní kan, gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tá à ń pè, Sanwó-Olú ń rí wa, ó ń rí wa lójoojúmọ́, Sanwó-Olú ń rí nǹkan tá à ń ṣe. Bọ̀ ṣáwọn Sanwó-Olú ń sọ òótọ́ ṣá. Tinubu tá à ń pè náà, ó máa ní àwọn social media person. Tó bá yẹ pé social media person wọn, èèyàn ọlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù nǹkan. Ọmọ competition, ó sọ pé save me, I don't want to die. Àbí kò yẹ yín? Lip gloss tí máa ń tọ̀ yìí, mo mọ bó ṣe máa ń rí. Ó ní save me, ó competition. Ó ní save me, I don't want to die. Can you call Ọba Elegushi? Because he has been sending his boys to come after me. Up till today. Up till today. Kò tí ì sẹ́ni tó fẹ́ wá ṣàlàyé. Kò sẹ́ni tó fẹ́ wá ṣàlàyé petition yẹn fún wa. Àṣegbé ló ń ṣe ní Nàìjíríà. Eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Mohbad ti sọ, ó ní ẹ ti ń ṣe tipẹ́. Ó lélẹ́yìí lẹ máa fi ṣàṣemọ́. Kò sáṣegbé. Ẹ bá àmọ́ ẹni tó ju Tinubu lọ sẹ́. We are not giving up. I can assure you that. Let everybody stop justice. I, Oluwabukola Elizabeth Jesse, I am not giving up until we get justice. Tó bá kú ìràwọ̀ kan ní sọ́mọ̀, I will not give up. If I'm the last lady standing, I am not giving up. Now, mo ní mo fẹ́ sọ nǹkan fún gbogbo yín. Nǹkan tí mo fẹ́ sọ lọ́sàn-án ẹ mú sọ́wọ́ sí kẹ́dẹ̀ bá mi pé Prime Boy. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní Múyìwá lórí TikTok. Kò ń ṣe Múyìwá London o. Kò ṣe Múyìwá àbúrò bàbá o.
Ẹ bá mi kọ́kọ́ wá fọ́tò ẹ̀, ẹni tó bá ní fọ́tò ẹ̀ kó send ẹ̀ sí mi. Kòkòrò tó ń jẹ̀gbá, ìdí ìgbá ló wà. Prime Boy, you are dining with the devil, Prime Boy. You are eating with the devil, Prime Boy. Ṣòro tó bá sọ pé nǹkan kan ṣe é lọ́la, Prime Boy, tó bá náà mú ẹ lọ́la, òun bẹ́ṣù jẹun tó dẹ̀ mọ̀. Prime Boy, come over here. Ẹ̀yin tẹ́ wà ní TikTok lẹ́mọ̀ tí mo sọ yẹn, ó ń pe máa nǹkan ní Múyìwá, ó máa ń wọnú inbox kiri ni. Ẹ bá mi pé, ẹ bá mi kọ́kọ́ wá fọ́tò ẹ̀ náà. Ẹ bá mi wá fọ́tò yẹn sẹ́. Ẹ̀yin TikTok, ṣe mẹ́ tí mo pè Múyìwá yẹn ṣá? Wọ́n máa ń pè ní Múyìwá, Múyìwá ló ń pè. Kò ṣe bọ̀dá Múyìwá Amẹ́ríkà, Múyìwá ló ń pè. Ó súnmọ́, ó máa ń bá àwọn Aries ṣe. Ó súnmọ́ Prime Boy, ó súnmọ́ Queen. Ṣe tí mo sọ ṣá? Ta ló tún tẹ ghost? Ẹni tó bá tẹ ghost, I will ṣe any rubbish comment, I will be blocking you. And don't come inside my inbox to tell me or block me. I will not block you. Ẹ̀yin TikTok mo ń béèrè ń sìn sẹ́. Ṣé tí mo tó ń jẹ́ Múyìwá? Okay. That's his name. Okay, ṣé Múyìwá ló ń jẹ́? Ẹ ti mọ̀. Màá sọ̀rọ̀ fún yín lénìí. Ṣé rí Múyìwá yẹn? I am telling you from the place of truth today, Múyìwá is working for Eleke Puff Puff. Ṣé ń gbọ́ mi? Múyìwá is working for Eleke Puff Puff. Either you want to take it or leave it. Ọ̀rọ̀ mi sì máa wá ṣẹ. Prime Boy, I know you are very close with Múyìwá. As a matter of fact, wọ́n ní mọ́tò tó ń gbé lọ sí inquest, òun ló gbé fún ẹ. Ah! Ẹ ní foresight. Èmi ò mọ ẹni tó ń jẹ́ Múyìwá yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí fún yín. Mi ò mọ ẹni tó ń jẹ́ Múyìwá, ṣé ń gbọ́? Ṣé rántí ìgbà tán ni wọ́n gbé Dàróṣà lọ sí? Ṣé rántí ìgbà tó sọ pé wọ́n gbé Dàróṣà lọ sí tí bàbá petition ẹ̀? Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Mo ti ní kọ́ fún mi picture mi ní picture ẹ̀. Bọ́ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Ṣé rántí ìgbà tí wọ́n gbé bàbá Mohbad lọ sí, tí bàbá Mohbad lọ petition àwọn Dàróṣà? Ṣé ń gbọ́? Àwọn bàbá fẹ́ petition Dàróṣà lóòótọ́. Ṣé ń gbọ́ mi? Àtijọ́ sọ́pọ̀ máa petition Dàróṣà. Máa yí wá gbéra ó dìde. Ẹ dẹ̀ mọ̀ pé ńgbà kan bọ̀dá Múyìwá ẹ̀gbọ́n àbúrò bàbá, anybody tó bá ti show love, tó bá ti sọ pé ó fẹ́ support justice, they take them in. Wọn nárò jinlẹ̀ pé many of them can be enemies. Ṣé ń gbọ́? Ìgbà tó fẹ́ ṣe justice, tó fẹ́ ìgbà tó fẹ́ petition, no, wọn ò tí sọ pé ó fẹ́ petition. Òun gangan ló mú idea yẹn wá. Ó pe bọ̀dá Múyìwá Amẹ́ríkà. Ṣé ń gbọ́? Ó ní kán jẹ́ kán petition Dàróṣà. Ẹ máa gbọ́. Àwọn bọ̀dá Múyìwá wá sọ fún pé àwọn ti try láti petition àwọn people yìí, àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ẹ máa gbọ́. Ẹ máa dì mọ́ bí gbogbo nǹkan tí mo sọ. Ó wá lóun mọ ọlọ́pàá kan. Ṣé ń gbọ́? Ó lóun mọ ọlọ́pàá kan ní Pàǹtí. Ó lóun máa bá sọ̀rọ̀. Ó ní wọ́n máa petition Dàróṣà. Ẹ máa gbọ́ gbogbo nǹkan tí mo sọ yìí. Ẹ farabalẹ̀ kí gbogbo ẹ lè yé yín. Bọ̀dá Múyìwá wá sọ pé no problem, go ahead. Ṣé ń gbọ́ mi? Ó ní kó má worry. Ó lóun máa sanwó. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa pé Dàróṣà, tó máa petition Dàróṣà, tó máa wá lóòótọ́.
Ṣé ń gbọ́? Ìjọ yẹn lójú bàbá níyà Mohbad, ṣe rántí tí mo sọ pé ó ń sunkún ipé bàbá fẹ́ rán àdúrà lẹ́wọ̀n, ṣe rántí? Ojú bàbá ń bẹ̀ ní Dàróṣà ti ń parọ́ pé àdúrà ló ẹ̀ bá tí Múyìwá ẹ̀dẹ̀ ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́. Dàróṣà parọ́ tán, àwọn ọlọ́pàá ṣe bó ṣe wù wọ́n, wọ́n ní kí Dàróṣà máa lọ. Ṣé ń gbọ́ mi? Meanwhile, èmi ti máa ń bá bọ̀dá Múyìwá sọ̀rọ̀ pé internet petition kọ́, ṣẹ́yìn gangan lẹ ṣe ni àbẹ́ mọ̀yàn tó ṣe? Wọ́n nínú pé bí èmi ṣe mọ ẹni yẹn nìyẹn, mo ti mọ̀ tipẹ́, but èmi máa ń dúró kí n múyàn báyìí. Mo ní bọ̀dá Múyìwá, ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni tó mọ, ẹ má gbọ́ ibi tí mo ti ń lọ deep nsìn. Mo ní ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni tó ní competition Dàróṣà ó mọ ọlọ́pàá ní pàǹtí. Mo ní tó bá jẹ́ pé ní mọ ọlọ́pàá ní pàǹtí lóòótọ́, kò jẹ́ kí Dàróṣà lọ scot free. Mo ní irú Dàróṣà yẹn gangan ló jẹ́ kọ́kọ́ bá wa fi ṣe scapegoat. Mo ní bọ̀ Dàróṣà lọ scot free. Mo ní ẹ̀ tẹ́ mọ̀ ní pàǹtí, ṣe ti sọ fún nǹkan táwọn ọlọ́pàá ṣe ń jọ yẹn? Mo ní kí ló sọ? Ṣèbẹ́ sọ pé ó mọ̀yàn ní pàǹtí ni, kí ló dé tí ò sọ fáwọn ọlọ́pàá yẹn pé irọ́ ni Dàróṣà ń pa o, kán bá wa intervene, kán lọ pe àwọn tó kù? Má yóò ṣe nǹkan kan, ó fi sílẹ̀ bẹ́ẹ̀. Ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, gbogbo effort bá ṣe ń lọ pé competition, bàbá padà lọ pé ẹ má petition yìí sẹ́, jẹ́ ká máa lọ court. Ọlọ́pàá ò ṣe nǹkan kan. Mo ní ṣèbẹ́ sọ pé ẹ mọ ẹni tó mọ èèyàn ń bẹ̀ yẹn sẹ́, kí ló tí ò ṣe báwọn ọlọ́pàá sọ̀rọ̀? Kò sọ nǹkan kan. Kò tí ì parí ti Dàróṣà. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́? Ó tún wá lọ bá àwọn bọ̀dá Múyìwá, ó ní competition wù mí, ibẹ̀ nínú ti bí mi. Ṣé rí gbogbo yín kàn máa ń sọ pé tẹ bá mọ ìlọ́ọ̀tì tí mò ń ṣe, mo dẹ̀ tún wà nú ẹ̀mí gan. Tí instinct mi bá sọ̀rọ̀ nípa èèyàn, ẹni yẹn máa mú ṣáà ni. Kò tí ì parí ti Dàróṣà, ó tún wá ní kó ṣe tàṣà, ibẹ̀ nínú ti bí mi. Mo ní ṣé ayé ẹni náà ò fẹ́ bàjẹ́? Mo ní èlò gan ló ń sọ fọ́lọ́pàá tá a lè san fún ọlọ́pàá? Wáì tó fi jóun ló ń ṣe àwọn nǹkan yìí? Tó bá jẹ́ pé ó fi ń mess up case ńkọ́? Mo ní ẹ sọ fún kó má dà sí mọ́. Mo ní ẹ sọ fún kó má dá sí mọ́, àní ìdí ẹ̀. Mo fura sí níwájú Ọlọ́run àti èèyàn. Mi ì tí ì mọ ẹni yìí nígbà tí mo sọ̀rọ̀ yìí, mi ì tí ì mọ, mi ì dẹ̀ mọ́ náà bí ṣe sọ̀rọ̀ yìí. Ṣé ń gbọ́ mi? Àwa lò mọ́. According to bọ̀dá mi wá, mi ìwà mọ̀ bí yóò lo, ó lè bọ́ta kó ṣe ṣò kó parọ́. Wọn wá lò fún ti àṣànà. Ṣé ń gbọ́? But that is not the bone of contention. Ah! Ìgbà tí máa gbọ́ ṣá, the same person yìí, ìgbà tó ń ṣe birthday fún Papa Lolo, ó fún lówó. Ó fún Papa Lolo lówó, ó fún Àṣànà lówó, ó ní wọn ò lówó. Tó bá kúrò lọ́dọ̀ Àṣànà, á lọ sọ́dọ̀ Erisi. Tó bá kúrò lọ́dọ̀ Erisi, meanwhile, gbogbo nǹkan tó ń ṣe fáwọn bàbá ló ń sọ fáwọn Aries, àwọn ọ̀tá bàbá. Queen náà súnmọ́, but òun náà ló ń jẹ́ Queen lẹ́sẹ̀. Ó sọ fún gbogbo orúkọ Queen tó dá síta, òun ló sọ fáwọn Aries. She's using all of them. Ẹni tó ń jà fún bàbá, kí ló mú fún Àṣànà lówó àti Papa Lolo? Ìgbà tó béèrè lọ́wọ́ pé kí ló tó ṣe máa fún wọn lówó, ó ní wọn lówó náà, ó ní àwọn tí ò sẹ́ni tó fún wọn lówó wà láìtàláì. Ẹni kó bọ́ta kó ṣe ṣò, mi ìfẹ́ sọ̀rọ̀ tán ni. Ẹni yìí dẹ̀ ni Prime Boy lọ close wọn. Mo ti gbọ́ a lot, bọ́ẹ̀ má ti jẹ́ kí n sọ̀rọ̀. Ẹni tó bá kàn mọ́ Prime Boy, kó sọ fún, kó sá fún. Tàbá ní ọ̀rọ̀ tí Prime Boy ti sọ fún, àbí nǹkan tó sọ fún Prime Boy kó sọ, ẹni kí Prime Boy sá fún. Kòkòrò tó ń jẹ̀gbá ìdí ẹ̀gbá ló wà.
Ṣé nígbà tó sọ pé parọ́ mọ́ Prime Boy lẹ́ni, mo dẹ̀ mi rí tí Prime Boy yóò bá sá fún, kó dẹ̀ wà careful fáwọn tó máa súnmọ́. Wo, mo rí ẹrù tó máa dìde lórí báyìí. Aròbéyàn lòun ń sọ̀rọ̀ fún, kò ní mọ̀ ẹ̀pọ̀ ta ni. Everything Prime Boy said with him is on record, either true or false. Mo lè fi ọwọ́ gbogbo ọwọ́ mi sọ̀rọ̀ pé bọ̀bọ́ yẹn pátá ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀pọ̀ ló bá ṣe. Olóhùn wá justice, wàá lọ báwọn anti justice. Nǹkan tó, oh Jesus Christ. Ṣẹ́ríjọ Sunday tí mò ń para gan, ọ̀rọ̀ yìí pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ. Bọ̀ mo sọ pé àbá nǹkan jẹ́, mi fẹ́ deep ni. Mi ní deep. But ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń court lẹ́nìí, mo ní jẹ́ bọ́tà kí n sọ pé everybody should be careful of him. He's not who you think he is. He is not. He is not. He's not who you think he is. Be careful of who come to you. Ipa wọn wá justice. I've told Baba and Uncle Muyiwa this. They will look like an angel. They will tell you they want to get justice by force. But they don't mean well. They don't mean well. Ẹ sọ fún Prime Boy, ẹni kó sá fún. Mọ́tò tó ń gbé fún Prime Boy yẹn. I don't want to talk. Ẹni kí Prime Boy sá fún. Wo bó ṣe wà yẹn, wọ́n á ti Prime Boy dé gègé wọn báyìí. Ó rò bóun ti réyàn. Ó rò bóun ti réyàn. Ah. Mi ní sọ̀rọ̀. That guy is working for Ẹlẹ́kẹ̀ Puff-Puff. Ó ti ṣẹlẹ̀ dọ́dọ̀ tèmi ni. Ṣé kí n fàjà tán? Kí n sọ evidence fún yín. Ah, ó ṣẹlẹ̀ sí mi ni. Ah, ò ní kíní yẹn bíbá yìí. Ṣé máa gbé bọ̀bọ̀ yìí? Ṣé gbogbo yín rántí? Ṣé gbogbo yín rántí tí mo sọ pé ah, Ọlọ́run máa ń fojú àṣebí wọn fún mi o. Ṣé gbogbo yín rántí tí mo lẹ́yìn kan send message sí mi bíi text tán ló kí ní Federal Government of Nigeria? Ṣé rántí tó sọ pé àwọn kí lè máa ń pè àwọn protocol, kí lè máa ń pè wọ́n? Kí lè máa ń pè wọ́n? Ẹ sọ fún mi. Pàró àbí nǹkan kan. Ẹ rán mi létí. Pàró kò ń ṣe pàró. Ẹ sọ fún mi kí ló kọ wọn. Tó sọ pé wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ transfer mi lọ sí Nàìjíríà. Mo bọ́ta, mo sọ fún Interpol, God bless you. Ṣé rántí tí mo bọ́ta ní ẹ̀ tí mo ní lórí burúkú kan, ó send message pẹ̀lú kíní Nigerian government bí letter headed wọn? Ṣé rántí tí mo ló bá mi chat pé ẹ Interpol lélẹ̀, àwọn fẹ́ invite mi? Ṣé rántí pé mo wá fi ṣe yẹ̀yẹ́? Ṣé kí n ṣọ́ọ̀kì lè ní ipe tó sọ pé mi ń dárúkọ ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f? Ṣé rántí few months ago mo wá sọ? Ṣé kí n ṣọ́ọ̀kì yín? Ẹ níbi ni pé máa yìí ó ní lẹ́tà yẹn lọ́wọ́. Báwo ni lẹ́tà yẹn, báwo ló ṣe dé ọwọ́ ẹ̀? Báwo ni lẹ́tà yẹn ṣe dé ọwọ́ ẹ̀ tí ò bá bẹ́ ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀ ṣiṣẹ́? Ó ní lẹ́tà yẹn, ó ní response mi lọ́wọ́. Response, ṣé wọ́n ti pé mo sọ fún yín lẹ́yìn pé mo gbé wọn ṣépè pé kò ní dá fún yín. I just knew about it, Ẹ̀dẹ́mà. Gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tàn sí mi lọ́wọ́ ni. Last Sunday ló ti ṣẹlẹ̀, but mo fẹ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀ ń kóòtù lẹ́ni. Ṣé rántí tí mo sọ pé mo gbé wọn ṣépè? Wàláì, lẹ́tà yẹn àti response mi ó wà lọ́wọ́ bọ̀bọ̀ tí mò ń sọ yìí. Tí ò bá bẹ́lẹ̀kẹ́ pọ̀fọ́ ṣiṣẹ́, báwo ló ṣe ní lọ́wọ́? Ṣe pé àwọn ọ̀tá la wà? Ṣe pé àwọn ọ̀tá la wà? Báwo ló ṣe ní lọ́wọ́? Èmi àti ẹni tó send nǹkan ló jẹ́ ká ní lọ́wọ́. Báwo ló ṣe ní lọ́wọ́ tí ò bá bẹ́lẹ̀kẹ́ pọ̀pọ̀ ṣiṣẹ́?
Ó ti enter many people gan. Ó ti enter many people gan lórí íńtánẹ́ẹ̀tì. Èmi ò mọ̀ bí a ó sì ní o. Ṣe mọ̀ pé mi ò kí ń wò yín? Mi kì í wá sórí TikTok. Ẹ̀yin ará TikTok náà lè máa mọ̀. Ó dẹ̀ ti enter many people gan because ó máa ń sọ onítòun bá ti pín 10,000, 5,000 fáwọn, ó pe àwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún yẹn, ó pè wọ́n lórúkọ kan, tóun bá ti alé wọn lọ́wọ́, wọ́n máa máa ṣiṣẹ́ fóun lọ ni. Ó ti enter many people gan in the essence pé àwọn seek for justice. Òun ṣe mí, òun gbà mí. Gbogbo ebú tí Aries fi ń bú bàbá ń jọ sí, tó sọ pé bàbá ò lè gba, àwọn bàbá ò lè gba, wọn lè petition, wọn tún lè mówó kan fi ṣe petition, òun ló lọ sọ fún wọn. Àní ibi tí mo ti conclude nìyẹn. Nǹkan tó jẹ́ kó jẹ́ between me and àwọn olórí burúkú ọlọ́pàá Nàìjíríà tán send lẹ́tà sí mi, àná wà lọ́wọ́ ẹ̀. Response mi, ok, tó bá tẹ̀ sọ pé ok, wọ́n make it up ni, response tèmi, response mi ó wà lọ́wọ́ ẹ̀ tí mo fi gbé àwọn yẹn ṣépè, ó wà lọ́wọ́ ẹ̀. So ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ìtọ́jú ẹ̀ mo ṣe máa sọ fún yín pé ẹ screen ní ibi tẹ́tí ń lọ wò wọ́n. Ṣé oúnjẹ àtúnbá ni? Mú ìwà ló ń jẹ́, mú ìwà lẹni yìí ń jẹ́. Ẹ ṣọ́ra fún, kò ṣiṣẹ́ fún justice for Mohbad, ó ń bá ẹlẹ́kẹ̀ puff-puff ṣiṣẹ́. I am telling you for free now. Ẹ̀dínmú, when the time comes, màá gbé yín débẹ̀ tán. But Prime Boy, ìtọ́jú Prime Boy, mo ṣe sọ nǹkan tí mo sọ lẹ́yìn. Prime Boy, that guy does not mean well. It's better kó dúró, kó dúró ẹ, kó máa wo Ọlọ́run. Àwọn tó bá lè ràn ẹ́ lọ́wọ́, wọ́n á ràn ẹ́ lọ́wọ́ tí tó máa fi gba justice. Sọ́rọ́ ẹni tó lọ fara ti yẹn, òun gangan ló máa sell it out. Prime Boy is a sell out. But I will not talk too much. When the time comes, ẹ sọ pé mo ti sọ. Ṣé ń gbọ́? Ẹ sọ pé mo ti sọ, ẹ fi sọ́wọ́ sí yín. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ ní mo ti sọ. Tí n bá ní fọ́tò ẹ̀ máa gbé jáde kẹrẹ́yàn tó jẹ́. Mi ì tí ì rí fọ́tò ẹ̀ ni. Tí n bá ní fọ́tò ẹ̀ máa gbé síta. It's not Baba's brother o. Kò tọ́ mọ́, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n nígbà tó máa wọlé sí yín lára lórí social media, wọ́n náà búrò bàbá ló pera ẹ̀. Kò tọ́ mọ́ bàbá o. Kò fi nǹkan kan tọ́ máwọn bàbá. Ṣé ń gbọ́? Ṣé rí? Sister Tọ́lání sọ pé pé àwọn lẹ́ni wípé káwọn make peace pẹ̀lú Aries. Àǹtọ́lání ẹ fura. Queen, ibi tó bá wà, sisters Queen, tẹ́ bá ń gbọ́ mi, gbogbo ọ̀rọ̀ yín òun ló gbé fáwọn Aries, òun ló ń sọ̀rọ̀ yín kiri. Be careful. Ẹlẹ́kẹ̀ puff-puff ló ṣiṣẹ́ fún. Ẹ wà careful. Ẹ wà careful. Mo ti fún yín lẹ́xample kan sìn. Ẹ wà careful. Prime Boy, be careful. That man is selling you out. I'm not gonna talk. When the time comes, I will come and máa wá kúkú sọ gbogbo ẹ̀tọ́ fún yín. But Prime Boy, I would have not come out today. Má kọ̀ dákẹ́ màmá wò ni. But mo rí pé they are taking you to where you don't know. Wọ́n ń gbé ẹ lọ síbi tó mọ̀, Prime Boy. I'm not gonna talk. Ẹ wá ní gbogbo wọn parọ́ mọ́. Ẹ náà sọ báyìí, wọ́n sọ báyìí. Kòkòrò tó ń jẹ́ ìgbà, ìdí ìgbà ló wà.